Kò sì gbọ́dọ̀ yẹ.
Dúró bẹ́ẹ̀! Níbo lọ̀rọ̀ pọ̀ lọ?
Adọ́lá, ìwọ ló ṣe kú pààyà ẹ̀. Ìwọ ló pààyà ẹ̀ tó jẹ́ ìrìn ayé mi.
Èmi ní kò tẹ̀ gbá òkùnkùn láyè kí o jọba nínú ayé.
Ẹ̀jẹ̀ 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 ló mi ẹ̀.
Wípé o parọ́, o jẹ̀bi ikú. Nítorí pé kí ni ikú ni èrè.
Ẹ̀ṣẹ̀.